Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ọba àtọmọ oyè, ìyún ọmọ ìdílé oyè tó ń jẹ́ Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún ìdílé Ọláoyè, Ọmọọba Abdulkabir Ọláoyè là ń sọ nípa ẹ̀. Ó mà ti gbé Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta, ó ti gbé kábíyèsí lọ sí ilé ẹjọ́ o, tó sì jẹ́ wípé nǹkan tí Ọmọọba Kabir Ọláoyè tó ń béèrè báyìí ni pé kí wọ́n rọ Ṣọ̀ún, ìyún Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta, káyọ̀ ní ipò Ṣọ̀ún, nítorí pé ọ̀nà tó gbà dé ipò náà kì í ṣe ọ̀nà tó bá òfin àti àṣà ilẹ̀ Yorùbá mu. Bí ẹ kò bá gbàgbé, oṣù kẹsàn-án ọdún 2023 ni wọ́n yan Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè, tó jẹ́ pásítọ̀ nínú ìjọ Redeemed Christian Church of God tẹ́lẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lásìkò tí wọ́n yàn án ní Ọmọọba Kabir Ọláoyè tó jẹ́ ọmọ ìdílé kan náà ló mà ti gbé kábíyèsí lọ sí ilé ẹjọ́ wípé ọ̀nà tó gbà jẹ́ ọba àti ọ̀nà tó fi mú un láti di ọba kò bá òfin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mu, ìyún òfin tó fi ń jẹ́ oyè ọba, chieftaincy law, tó sì ní kí ilé ẹjọ́ kó bóun fa igi lé. Nínú oṣù kẹwàá ọdún 2023 ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ iná màdájọ́ náà tó sì rọ Ọba Ghandi Afọlábí Ọláoyè lóyè. Wọn lóòótọ́ ọ̀rọ̀ ní Ọmọọba Kabir Ọláoyè ń sọ, àti pé kò lẹ́tọ̀ọ́ kí kábíyèsí wà lórí ipò. Eléyìí ló jẹ́ kí kábíyèsí kó pe ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ọ̀sẹ̀ tó sì lọ lọ́hùn ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n dá ẹjọ́ náà, tí ó jẹ́ pé wọ́n dá kábíyèsí láre. Wọ́n ní ìdájọ́ kídájọ́ òun ní ilé ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lÓgbómọ̀ṣọ́ ló dá. Ìyẹn bá ṣe rọ kábíyèsí lóyè, ilé ẹjọ́ gíga, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ìlú Ìbàdàn ní Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta, ó ní òun gan ni ojúlówó Ṣọ̀ún, àti pé ọ̀nà tó gbà di Ṣọ̀ún ó bá òfin àti àṣà ìlú Ògbómọ̀ṣọ́ mu. Ṣá o, nítorí ọ̀rọ̀ yìí, ìyún nítorí ìdájọ́ ilé ẹjọ́ tó ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ yìí, Ọmọọba Abdulkabir Ọláoyè ó ti jẹ́ kó di mọ̀ pé ìdúró sí ìbẹ̀rù sí fẹ́ni tó gbọ́dọ̀ mí o. Ó ní òun kò ní rẹ̀wẹ̀sì lórí ìdájọ́ tí wọ́n dá Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ láre. Ó ní àfìgbà tóun bá rí òdodo. Bàbá náà ní òun ti gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ pátápátá lórílẹ̀‐èdè yìí, ètí olóyìnbó ń pè ní Supreme Court of Nigeria. Ó ní ẹ̀bẹ̀ tóun lọ ń bẹ̀ wọ́n bẹ̀ ni wípé kí wọ́n bóun fagilé ìdájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, kí wọ́n sì dájọ́ wípé kábíyèsí kò lẹ́tọ̀ọ́ láti wà lórí ipò náà nítorí pé ọ̀nà tó gbà débẹ̀ kò bá òfin mu. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé wọn àti ìmọ̀ọ́jọ́ tí ìgbẹ́jọ́ yìí yóò bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ yìí ni ló ń kọ àwọn kan, pàápàá àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ lóminú. Bẹ́ẹ̀ làwọn kan bí Ọmọọba Kabir Ọláoyè pé kó gbà fún Ọlọ́run, kó sì gbà kádàrá, kó jẹ́ kí bàbá náà kó máa bá ìjọba ẹ̀ lọ, nítorí pé bí wọ́n bá ṣe ń rọ odidi ọba lóyè ní ilé ẹjọ́ tó ga jùlọ pátápátá, ní bí ẹni pé ó fẹ́ báyé ọba jẹ́ ni.